Ah, ẹ̀yin olólùfẹ́ mi, mi ò mọ nǹkan, mi ò mọ orin tá a fẹ́ kọ sí gbẹ̀dú báyìí o. Èmi ò mọ orin tá a fẹ́ kọ sí gbẹ̀dú báyìí o. Wàsíù Àyìndé ti dá wàhálà lẹ̀ o. Wàsíù Àyìndé ti dá wàhálà lẹ̀ báyìí o. Ọ̀rọ̀ ganu sí ọ̀nà ganu sí, ganu sí ọ̀nà ganu sí, ó ti wá dá wàhálà lẹ̀ lórí social media báyìí. Ó ti wá dá wàhálà lẹ̀ ní gbòòrò ayé báyìí torí Ọlọ́run. Ó dàbẹ̀ ni pé àwọn ọmọ Nàìjà, àwa ní nǹkan míì, àwa ní nǹkan míì táwa ń rò mọ́ báyìí sí bí ó ṣe ganu sí ọ̀nà ganu sí. Ẹ jọ, ẹ̀yin olólùfẹ́ mi, ṣẹ́yìn náà ti rí nǹkan tó ń lọ lórí social media? Ganu sí ọ̀nà ganu sí, ó ti wá di àṣà báyìí. Èébú ni Wàsíù Àyìndé bú o. Kódà àwọn kan nínú àwọn àáfàá tí èébú yẹn sì dùn, ọ̀rọ̀ yẹn ò tí ì tán nínú wọn bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé wọ́n ti wá sọ di àṣà, wọ́n ti wá sọ di orin? No, fẹ̀kàn tẹ́lẹ̀ Portable ti sọ di orin. Ẹni pé mo play fún yín jọ yẹn, Portable ti sọ di orin. Ganu sí, ganu sí, Wàsíù Àyìndé ganu sí, hey, ganu sí, ganu sí, Wàsíù Àyìndé ganu sí. Portable ti sọ di orin tiẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Portable tiẹ̀ waste time, òun ti sọ dorin lẹ́sẹ̀kẹsẹ̀. Bọ́n àwọn Nàìjíríà ṣe gbà nìyẹn o. Ó ti wá di orin báyìí torí Ọlọ́run. The funniest part wà ní wípé àwọn àáfàá ni wọ́n fi ọ̀rọ̀ yìí bá wí, àwọn àáfàá ni wọ́n bú ní èbú yìí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé àwọn àáfàá kan náà, àwọn náà ti sọ di, wọ́n ti sọ. In fact, tẹ́ bá dórí TikTok, tẹ́ bá dórí TikTok, oríṣiríṣi àáfàá ni mo ti bá pàdé ńbẹ̀ tí wọ́n ti sọ di content báyìí, àwọn pẹ̀lú àwọn ọmọ ilé kéwú wọn. Àáfàá mi, bí mo ṣe lọ ganu sí lánàá, mi ìwà mọ̀ pé kinní kan máa ṣe kinní kan ló wá. Àáfàá náà ní ìwọ náà ṣe lọ ganu síbẹ̀ ń ó ṣe lọ ganu sí ṣọ́pì ẹ̀ ń bẹ̀ ni tó. Wọ́n ti sọ di content lórí TikTok báyìí. Kí ló dé? Èébú nèèyàn bú yín. Àwọn tó èébú yẹn sì ń dùn, èébú yẹn sì ń dùn wọn o. Ẹ̀yin àṣẹ́rí ìtò surprise mi jù nìyẹn. Tó bá yẹ pé àwọn ordinary people àbáwọn blogger ni mo rí tí wọ́n ń sọdọ̀rin ọ̀ tí wọ́n fẹ́ ẹ́n àtẹ̀tẹ̀ pé bóyá à Ọlọ́run fún àwọn yẹn ní opportunity ọ̀rọ̀ láti sọ, but èwo ló tún wá jẹ́ àáfà, àwọn àáfà kọ̀ọ̀kan tó dẹ̀ yẹ pé àwọn àáfà ni wọ́n fi ọ̀rọ̀ yìí bá wí, àwọn àáfà kọ̀ọ̀kan náà tó ti wá sọ the content lórí TikTok. Hey, ẹ̀rọ lè fẹ́ mi, èmi ò mọ orin táwa ń kọ sí gbẹ̀dú báyìí o. Níbi tí ọ̀rọ̀ Nàìjíríà gbédè yìí, ẹ̀rọ lè fẹ́ mi, ǹjẹ́ ẹ gbọ́ ìwọ́de tán ló fẹ́ ṣẹlẹ̀ látàrí wípé bàbá wa Bọ́lá Ahmed Tinubu ó fẹ́ increase tariff telecommunication àti data? Ẹ dúró ná, ṣé gbogbo nǹkan ni wọ́n fẹ́ sọ di? Ẹni olùfẹ́ mi, ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà yìí, ṣe rí ibi tó ń lọ yìí? Gbogbo adẹ̀ lajúlẹ̀, adẹ̀ ń wo ọ̀rọ̀ yìí níran. Tó bá délẹ̀ tán, ẹ̀yin ọmọ ìyá mi, tó bá délẹ̀ tán, apá ò ní ka mọ́, abójú abámú. Common call àti data tó jẹ́ pé ibẹ̀ ni àwọn èèyàn tó ti ń rí ìdùnnú àti ayọ̀ ńgbà mí, tó jẹ́ pé tẹ́lómi bá ń ronú, bá ń ronú, tó bá ti bọ́ sórí Facebook, á rí nǹkan tó máa pa lẹ́rìn, á gbọ́ nǹkan tó máa múnú ẹ̀ dùn. Òun náà tó fẹ́ sọ di ọ̀wọ́n gógó báyìí torí Ọlọ́run. Ẹ dẹ̀ máa wo gbogbo nǹkan Nàìjíríà o, tó bá ti lọ sókè, èmi ò ṣépè o, èmi ò ṣépè, ẹjọ́ o. Nǹkan Nàìjíríà mélòó lẹ́rí tó lọ sókè rè tó tún padà wálẹ̀? Ẹ dá mi lóhùn. And àwọn tó sọ pé wọ́n fẹ́ ṣe ìwọ́de yìí náà, ṣé kò ń ṣe àpò ara wọn ni wọ́n fẹ́ ṣe ìwọ́de fún? Torí pé kí ni mo ṣe ìrántí nígbà ayé máa nǹkan tó ń pè ní Kókórí, ọ̀gá àwọn ilé epo ńgbà yẹn, tó bá fẹ́ fowó kúnwé epo ńgbà yẹn, wọ́n á ti lọ bribe ẹ̀. Àwọn máa rí pé ó wá jàǹta, ó yá, gbogbo yẹn jáde, ẹ block ọ̀nà, a máa ṣèwọ́de ní àní gbà fún wọn. Wọ́n ti mọ̀ pé ₦7 7 ni wọ́n fẹ́ fi kún epo. Wọ́n wá bẹ̀rẹ̀ látòrí ₦20. Kókó rẹ̀ máa bá wọn pò, á máa bá wọn pò, á máa bá wọn pò, á lóun ti bá wọn fà sórí ₦7. Ibi tó fẹ́ gbé sí náà nìyẹn o.
Àjọmọ̀ wọn, ibi tó fẹ́ gbé sí náà nìyẹn o. Àwa máa rò wípé bóyá òun ló bá wọn jà láti ₦20 yẹn dé ₦7 yẹn. Wọ́n á tún máa kí, wọ́n á tún máa ní à ọpẹ́lọpẹ́ ọpẹ́lọpẹ́ kinní kan, òun ló jà fún wa, òun ló ṣe kinní kan. Ìgbà táṣìírí máa tú la mọ̀ pé bọ́ ṣe ń ṣe nìyẹn. Ara ẹ̀ náà lélẹ́yìn náà tó fẹ́ ṣe yìí sí o. Àwọn Labour Congress tọ́nà fẹ́ jáde ní ọ̀la, níjọ́ Monday sìn ẹ̀rọ pé Monday náà fẹ́ jáde. Ẹ jọ, ṣé ìwọ́de yẹn máa sọ sídìí ṣá? Ṣó máa fún wa ní nǹkan tá a fẹ́? Ẹni olùfẹ́ mi, ẹ jọ, ẹ bá mi share fídíò yìí. Ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ gbogbo Nàìjíríà ni eléyìí, ò kì í ṣọ̀rọ̀ èèyàn kan mọ́, ọ̀rọ̀ gbogbo Nàìjíríà lélẹ́yìí. Ẹ jọ̀ọ́, bá mi share fídíò yìí, ẹ jọ̀ọ́, kẹ́lẹ́ bá mi subscribe tẹ́lẹ̀ ilé Global TV. Ẹ jọ̀ọ́, ṣé ìwọ́de wọn yẹn ṣó máa fún wa ní nǹkan tá a fẹ́? Ṣé àṣẹ̀yìn lọ àṣẹ̀yìn bọ̀, ṣé wọn ò sì ní fi kún náà? Torí kí láǹfààní ìwọ́de tá a ṣe tó jẹ́ pé at the end of the day náà wọ́n tún sì fi kún náà ni? Ẹ má jẹ́ kí n tàn yín, tó bá jẹ́ pé two two naira ni wọ́n fi kún, ₦2 yẹn náà ni wọ́n fẹ́ fi kún. Tó bá jẹ́ pé ₦5 ni wọ́n fi kún, ₦5 yẹn náà ni wọ́n fẹ́ fi kún. Kò ń ṣe ìwọ́de yín òun ló disturb ẹ̀, kò ń ṣe ìwọ́de yín òun ló reduce ẹ̀. Ìwọ́de tèmi fẹ́ ká ṣe ni wípé wọn ò gbọ́dọ̀ fi kún àtọ́, wọn ò tiẹ̀ gbọ́dọ̀ fi kún. Tí wọn ò bá lè dínkù, wọn ò gbọ́dọ̀ tún increase ẹ̀. Ibi tí most àwọn ọmọ Nàìjíríà tí wọ́n rely lé lórí sí nìyẹn, because bí ìrònú ṣe ń bá àwọn èèyàn, social media ló ń fún àwọn ẹlòmíì ní ayọ̀ tẹ́ pé tó bá ti ra data díẹ̀ báyìí, tó bá ti lè bọ́ sórí social media, wọ́n á rí nǹkan tó tún máa pa wọ́n lẹ́rìn, wọ́n á gbọ́ nǹkan tó tún máa tún dùn mọ́ wọn nú. Náà nísìn, nígbà tí data ò bá ṣe rà mọ́, tí call ò ṣe é pè mọ́, ẹ̀yin ọmọ ìyá mi, níbo là ń bá Nàìjíríà lọ? Òun nìyẹn sìn. Àwọn bọ́dà wa kọ̀ọ̀kan tó wà ní outside, àwọn sister wa kọ̀ọ̀kan tó wà ní outside, àwọn mummy wa, àwọn uncle wa kọ̀ọ̀kan tó wà ní outside, àwọn ni wọ́n ti ń deport báyìí o. Àwọn ni wọ́n ti ń deport báyìí o. Ó ní nǹkan tí àwọn tó wà ń bẹ̀ yẹn tó ń ṣe fún àwa tá a wà ń lé díẹ̀díẹ̀ o. Ó ní nǹkan tí wọ́n ń ṣe fún àwọn tó wà ń lé díẹ̀díẹ̀ o. Ó ní bùkátà tó ń gbé ńgbà tó wà lọ́wọ́ yẹn tó ń gbé nínú Nàìjíríà díẹ̀díẹ̀ o. Now wọ́n máa da gbogbo wọn sí Nàìjíríà sí. Ẹlòmíì kò ní mọ nǹkan tó fẹ́ ṣe mọ́, á lọ join ní armed robber. Ẹlòmíì kò ní mọ nǹkan tó fẹ́ ṣe mọ́, á lọ join ní yahoo. Ẹlòmíì kò ní mọ nǹkan tó ó fẹ́ ṣe mọ́, oògùn owó ló máa lọ ṣe straight. Ṣé ẹ ti rí? Ẹ̀yin ọmọ Nàìjà, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin àǹtí mi, ẹ̀yin bọ́dà mi, àwọn Yorùbá bọ̀, wọ́n ní òkèèrè lẹ́lẹ́kún olójú jíjìn tí máa ń mú ẹkún ẹ̀sùn. Ẹ jẹ́ ká dìde o, ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká dìde, ká gbára wa lọ́wọ́ àwọn ìjọba amúnisìn. Ṣé bẹ́ẹ̀ gbọ́ nǹkan mo ti rí bàbá wa kan, Bísí Àkàndé, wọ́n ní Tinubu sọ pé òun fẹ́ ṣe president, àwọn náà wọ́n fà lọ́wọ́ sókè. Ẹ gbọ́, ẹ máa gbọ́rọ̀, ṣé ọ̀rọ̀ nìyẹn? Bàbá tó ti ń nọ̀ sí agenda president látìgbà tó wà ní governor, tó ti ń nọ̀ sí agenda yẹn burúkú burúkú, bàbá Bísí Àkàndé wá jáde sí wọn náà wọ́n fà jáde pé kó lọ consent. Ẹ wo, ṣé ẹ rí, ṣé ẹ rí àwọn bàbá yẹn gan-an, wọ́n ti disappoint wa. Àwọn bàbá yẹn, wọ́n ti disappoint wa. Ẹ̀yin mọ́mí wa, ẹ̀yin daddy wa, ẹ̀yin uncle mi, ẹ̀yin brother mi, ẹ jẹ́ ká jáde o. Ọ̀rọ̀ Nàìjíríà yìí ti ń kọjá bá a ṣe ń wò ó. Ojúbọ̀ ò ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́ o. Ẹ jẹ́ ká jà fúnra wa o, ẹ jẹ́ ká jà fúnra wa o. Tó èmi ò ní sọ jù báyìí lọ, èmi ò ní rí jù báyìí lọ. Ẹ̀yin lólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí kó go viral, kẹ́ẹ̀dẹ̀ bá mi subscribe fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti subscribe. Ẹ bá mi subscribe sílẹ̀ ilé Global TV, ká lè máa gbádùn ètò tó bá ń lọ lórí ètò yìí, ká lè jọ máa gbọ́ gbogbo information tó bá ń lọ. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wá wọ̀rọ̀ kan fi ṣàdá, ẹ jẹ́ ká jáde, ẹ jẹ́ ká gbára wa lọ́wọ́ àwọn amúnisìn. A ò ní rí jù báyìí lọ lórí ọ̀rọ̀ Ganusi kò Ganusi àti àwọn neighbor tán ni wọ́n fẹ́ daṣẹ́lẹ̀ ní ọjọ́ Monday. Tí n bá tún gbọ́ any information mi, màá tún wá mú fún yín, ẹ̀yin lólùfẹ́ mi. Ire o.